Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ń kásẹ̀ ńlẹ̀ náà nìyẹn. Nígbà àgúnjẹ́ ọ̀la sọ náà pé Ash Wednesday, ọ̀sẹ̀ eérú, tó bá di Friday ń sìn, oníkálukú á tún ti ṣìnà lẹ́yìn tí Jésù bá ti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ìrántí. A kí gbogbo àwa Kìrìsìtẹ́nì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé pé a kú ọ̀sẹ̀ Passion. Kí náà ń pè ní Yorùbá náà?
Ọ̀sẹ̀ ìjìyà Jésù.
Ọ̀sẹ̀ ìjìyà Jésù. A kí gbogbo wa pátápátá pé a kú ìfaradà, torí pé Jésù wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ aráyé, fún tèmi, fún ti ẹ̀yin. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé tí ó ní ọjọ́ Wednesday, ọjọ́rú. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀.
Olúwaṣọlá Mátẹ̀sán lórúkọ mi, ẹ kúlé mà.
Ọláìdé Olúwaṣeun Èwí ní orúkọ mi.
Àbẹ́ẹ̀rẹ̀ wọn, àwọn obìnrin la fi ṣe léèlè. Ẹ bá wọn kúrò ní wa gbé jàgàbá ǹsìn ẹ̀jẹ̀gàbá wà ní agbára Ọlọ́run bá wa po òun pọ̀ pẹ̀lú Hope àti Tèmítọ́pẹ́ náà. Ó dàbí pé òun ń dúró de nǹkan kan níta. Ẹ̀yin ará lé, ó ń dúró de nǹkan níta, ó nídìí o, torí pé ó ní ká ṣe ká fètò sí ẹ̀, kì í ṣe ọmọ bíbí là ń sọ, ká fètò sí ti kíni àlàáfíà ara wa. COVID vaccine, COVID-19 vaccine ó ti wà ń gbòòrò, tó yẹ pé àwọn tó ń kàn gara páwọn ò gbà tẹ́lẹ̀ gan.
Bẹ́ẹ̀ni, wọ́n gbà o.
Wọ́n ti gbà báyìí.
Wọ́n ti gbà.
Wọ́n ti gbórí wọlé. Ṣé bá ń sọ fún yín gbà ẹ pé ẹ má jẹ́ àtànra wa. Tó o bá ti fẹ́ràn ara ẹ̀, fẹ́ràn àwọn tó yí ẹ ká, ọmọ, ìyàwó, ẹbí, ará, atọ́tẹ̀jọ́ ń ṣiṣẹ́ pọ̀, ẹ lọ gba vaccine yìí. Kì í ṣọ̀rọ̀ pé ẹ òde ìṣìní ni, kò sóde ìṣì kan bí kankan. Aládùúrà ò gbà, àdúrà tó gbà òun náà ló fún wọn lọ́pọlọ láti mú kinní jáde. Èmi tí mo tún sọ lẹ́ẹ̀kan sí, èmi ti dòde ìṣí báyìí, mo ti gba tèmi. Ẹ má wọrí, màá mú káàdì mi wá, àtún fi àwòrán bí tí mo ti gbà, màá fi hàn yín. Mo sọ ní ọjọ́ ajé pé ẹ gbìyànjú pé ẹ jẹun oúnjẹ tó jẹ tó dáa.
Oúnjẹ tó ní kìmí.
Tó ní kìmí.
Kò ń ṣe oúnjẹ kékeré, oúnjẹ tó ní kìmí.
Tó ń ṣara lóore, kẹjẹ kẹ tó gbà á. Àjẹsára náà pé eléyìí ṣàyẹ̀ká náà fọgbọ́n sí o.
Kò ń ṣàjẹṣiṣẹ́.
Àjẹsára kí àjẹsẹ àjẹsára. Tẹ bá ti jẹ oúnjẹ tó ní kìmí, tẹ gba abẹ́rẹ́, kẹ wá sinmi. Kì í pé kẹ gbà tán kẹ lọ fò mọ́ mọ́tò, kẹ máa pé Òṣòdì Òṣòdì àbí kìnìbí tó bá.
Gbàtẹ́yìn gba ọ̀dọ́ yín, báwo ló ṣe rí lára yín?
Àlàáfíà ni, ọ̀nà kò sí tó ṣe mí. Ó ní kí n dúró 30 minutes.
Torí ẹ fẹ́ máa já àwọn ará ilé láyà báyìí pé.
Mi já wọn
No, wọ́n tẹ̀ ti sọ, wọ́n sọ níjọ́ Monday wípé ẹni tó bá fẹ́ gba abẹ́rẹ́ yìí, kò tó bá ti gbà tán, kó mọ̀ pé òun fẹ́ lọ sùn ni.
Kó fẹ́ lọ sinmi.
Torí kó lọ sinmi, torí kò ń ṣe pé ká gbà tán ká máa lọ mọ́ mọ́tò.
Kì í ṣe pé máa ṣàìsàn.
Lọ síbi iṣẹ́ ńkọ́?
Ẹ ó lè lọ bí iṣẹ́ ṣùgbọ́n kó sinmi.
Ẹ á lọ, Á sinmi.
Kó sinmi.
Á
Ó lè lọ bí iṣẹ́ ṣùgbọ́n kó sinmi. Ìdí tó fi kó sinmi ni pé àjẹsára la pè.
Sinmi,
Tẹ́ bá gba abẹ́rẹ́ àjẹsára fọ́mọ kékeré gan.
Ọmọ ní kó jẹ́ kó sùn.
Wọ́n ní kó jẹ́ kó sùn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tí wọ́n gba abẹ́rẹ́ fún àtàgbàlagbà, èèyàn ní gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Ni mo sọ pé ká torí èmi ẹ má kéye pé ká lọ jẹ ọsàn àbí ká lọ mọ ọsàn àbí ká jẹ ápù kẹlẹ́ lọ gba abẹ́rẹ́ àjẹsára.
Oúnjẹ tó ní kìmí.
Wọ́n ti yé yẹn.
Oúnjẹ tó ní kìmí.
Ìyẹn la ní pé kẹ jẹ ẹ má bínú kí yẹ pàdé dẹ́rù báyìí, torí wọ́n ti gbé fẹ́mi gan níbẹ̀ pé ṣé mo dẹ́rù bára lé mi ní dẹ́rù bára lé, kò sáìsàn kankan. Mo tí mo gbìyànjú láti sọ fún wa ni pé ṣé táwọn kan sọ pé tó bá ti lọ gba abẹ́rẹ́ yẹn kò dáa, wọ́n ṣàìsàn, wọ́n ṣe kinní kan, irọ́ ni, kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ. Àlá ṣé ó ti gba tiẹ̀ ni?
Màá gbà.
Àwọn ò tí ì gbà, wọ́n ti ń gẹ̀rì sí i. Ó dáa náà, ó dáa, ẹ jẹ́ ká gba abala ilé ìwọlé nípa ọ̀rọ̀ tí a fẹ́ dá Odùduwà Republic lẹ̀ àbá dá lẹ̀. Ẹ jẹ́ ká gbàbẹ̀ wọlé. Ọ̀rọ̀ tí ń jáde lọ́tún lọ́sì tó di pé àwọn kan ti sọ pé àwọn tí wọ́n ń dúkọ̀, tí wọ́n ń ṣe agbátẹrù ẹ̀, wípé wọn lẹ́tọ̀ọ́ láti ṣàṣojú Yorùbá, wọn mọ ibi tá a ti ń bọ̀. Yàtọ̀ sí ẹ̀ sìn, àwọn kan ti wá dìde lókè ọ̀yà, àwọn Yorùbá community. Ẹ jẹ́ ká gbàbẹ̀ wọlé. Ó dàbí pé ṣé kinní kan bẹ̀?
Ẹni tó jẹ́ ààrẹ Yorùbá Welfare Group Worldwide, ìyẹn Abdulhakeem Adégòkè, Ó ti bọ́ta, ó ti sọ̀rọ̀.
Adégòkè.
Òun ni aṣojú àwọn ọmọ Yorùbá tó ń gbé ní òkè
Òkè Ọya.
Aṣojú.
Bẹ́ẹ̀ ni.
Òun lọ́ba wọn.
Òun ṣàdàbí abẹnugan.
Abẹnugan.
Abẹnugan fún
Bẹ́ẹ̀ ni, torí òun ni ààrẹ Yorùbá Welfare Group Worldwide. So ó ti bọ́ta, ó ti sọ wípé àwọn ò lọ́wọ́ sí i pé kí Yorùbá Dá dúró, Kí Nàìjíríà pín tàbí kí wọ́n dá Odùduwà Republic
Kó dá.
sílẹ̀.
Sílẹ̀. Ó ní Nàìjíríà fúnra rẹ̀, ìlú olómìnira ní, ìyẹn republic, pé so òun ò, àwọn ò kì í tẹ̀ ń ṣe òun, gbogbo àwọn tí wọ́n Lókè Ọya, àwọn ò fọwọ́ sí republic míì nínú republic míì, ìyẹn ìlú olómìnira míì nínú ìlú olómìnira míì.
Àwọn Yorùbá tó wà lókè Ọya. Míì.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀, ó ní láti àìmọye ọdún ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ti wà ńbẹ̀. Ó ní ẹlòmíì ibẹ̀ ni wọ́n bí sí, ibẹ̀ ló gbé, ibẹ̀ ló dàgbà sí. Ẹlòmíì gan ò mọ ìlú ilẹ̀ Yorùbá tó ti wá, ẹlòmíì sì mọ́lé, ẹlòmíì ò mọ́lé nù.
Ọkàn gbórúkọ ni.
Ó ní àwọn okòòwò tí gbogbo àwọn ọmọ Yorùbá ń ṣe ní Òkè Ọ̀yà, ó ní ó tó ₦5 trillion. Ó ní kí ni àwọn àlàkalẹ̀ tí àwọn tó ń béèrè fún kí Odùduwà Ó ní kí ni àwọn nǹkan tí wọ́n ti ṣe sílẹ̀ fún àwọn.
Bọ̀ èmi wá fẹ́ sọ̀rọ̀.
Ó ní kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ti fẹ́ Haúsá, ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́
Táwọn bá padà wá.
Má tí mú lọ bẹ̀, má ti dá lọ bẹ̀, ẹ má ti dá lọ bẹ̀.
Ẹ má mú lọ bẹ̀.
Dá lọ bẹ̀.
Bọ̀ àwọn òkè Ọya tó wá ń pa wá ń bí nǹkan.
Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ń bọ̀ lórí ẹ̀.
Torí torí wọn náà ò wálé.
Ṣẹ́rí, ẹ má jẹ́ ká máa sọ wípé àwọn Òkè Ọya ń pa wá. Nǹkan tí torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nísìnyí, a máa ń fẹ́ dá lórí ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà.
Mẹ̀yà.
Ṣe rí àwọn tó ń pààyàn ní ilẹ̀ Yorùbá wà, àwọn tó ń pààyàn láàrin àwọn Ìgbò wà tó jóníṣẹ́ bí, àwọn tó dẹ̀ ń pààyàn láàrin àwọn tòkè Ọya wọ́n wà.
Ìgbò wà.
Nínú àwọn tó ń sọ wípé Boko Haram, Boko Haram, àwọn tó ń pààyàn, àwọn banditry, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá míì náà
Banditry.
Wọ́n wà nù wọn.
lára tó ti darapọ̀ mọ́ wọn. Àwọn míì wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ bá wà tó jẹ́ pé a máa ń gbọ́ wípé kì í tiẹ̀ ṣe àwọn ọmọ Nàìjíríà gan, àwọn tó wá láti orílẹ̀-èdè míì tó gba ẹnu bodè wọlé.
Àwọn náà láti orílẹ̀-èdè míì.
So àwọn kàńdánù rẹ̀ sí nínú àwọn darandaran, nínú àwọn Fúlàní, ká má kọ̀ generalize pé
Àwọn kan wà tó ń ṣe jàǹbá fún wa.
Ṣé
Àwọn oníjàmbá míì wà nínú wọn, ṣùgbọ́n ṣàánú wa.
ìdí pàtàkì tí ọmọkùnrin tó gbé tó fi sọ pé àwọn ò fẹ́ darapọ̀, ó dà pé ó mú ìdí méjì jáde. Ìkíní, tó rántí ìrẹsì tí wọnú ẹ̀wà, ẹ̀wà tí wọnú ìrẹsì.
Ẹ̀jẹ̀ ti ẹ̀jẹ̀ ti dàpọ̀ mẹ́jẹ̀, ó ti di ọmọ bàbá ọmọ ìyá ti jọ wà.
Ìyẹn ó ti dàpọ̀ Ìyẹn ẹ̀kọ́. Ìkejì, ó ní òmìnira nínú òmìnira.
Okòwò.
Òmìnira nínú òmìnira, republic nínú
Ó ní republic, ó láyè òyọ
Ó sì ní okòòwò.
Ó ní òmìnira
Ó ní àwọn
Ìgbà yẹn ló máa dàbí pé máa jó lọ mò ń wẹ̀ ẹ̀ wẹ̀ ìjọba.
Wẹ̀. Ó sọ̀rọ̀, ó ní táwọn bá dé, ó ní kí ni àwọn fẹ́ dé bá.
Ìkọ́tà tó fẹ́ mú bẹ́ẹ̀ ni ókè nínú ti okòwò ń sì pé kí làwọn fẹ́ jẹ táwọn bá dé.
Ó ní kí ni àlàkalẹ̀ tó ti wà lẹ̀ fáwọn táwọn bá dé, kí làwọn fẹ́ dé bá.
Tó ti wà Ìbéèrè yẹn wá wà fún àwọn aṣojú Yorùbá tó ń sọ pé àwọn aṣojú tó ń sọ pé ká pín, Kó ní kálukú lọ.
Ká pín. Pín.
Tó máa ń sọ nípa ọ̀rọ̀ okòwò àbí òṣòkòwò, kò sí orílẹ̀-èdè náà lórílẹ̀-èdè ní ilẹ̀ àgbáyé tí ò ní ìdojúkọ kan àbí òmíràn nípa ọ̀rọ̀ okòwò. Tẹ́ bá ní ẹ pé ẹ wálé, ọmọ Yorùbá ó wà ní Brazil, ọmọ Yorùbá wà ní Cameroon, ó wà ní Benin Republic.
Káàkiri,
Tọ́ bá láwọn ò darapọ̀ mọ́ Oòduà Republic, àyè gbọ́ pé àwọn Brazil, àwọn Yorùbá ní ìlú Brazil, wọ́n ń ṣe àjọyọ̀. Ọ̀rọ̀ tí arákùnrin ń sọ, àti lè fi ó dà pé a lè fi bẹ́ẹ̀ fi òkodoro ẹ̀ múlẹ̀.
Ìdí ẹ̀ Torí àwọn Yorùbá, àwọn Odùduwà náà ò tí ì bọ́ síta sọ pé tẹ́ bá wà o, àlàkalẹ̀ táwa náà ti nílẹ̀ fún yín nìyí pé òkè
àwọn fẹ́ ṣe é,
Ọ̀rọ̀ tó tiẹ̀ sọ, ó máa jẹ́ kí àwọn olórí tó ń pè fún
Tó ń gbé
àwọn náà lè jáde láti wá sọ pé tẹ́ bá ti wá, nǹkan báyìí báyìí báyìí, oúnjẹ mẹ́ta ti wà ńlẹ̀ o, owó oṣù ó ti wà ńlẹ̀ o.
báyìí, oúnjẹ mẹ́ta ẹ̀yin tẹ́ wà ń bí ìṣẹ̀jẹ̀ mẹ́ta. Èmi máa sọ kínní kan kí kó tó di àkókò yìí gangan fúnra rẹ̀, ẹnikẹ́ni tó bá ń jẹ oúnjẹ mẹ́ta bí ọmọ 18 years and above, tó ti ọmọ ọdún 18 Sókè, tó bá ń jẹ oúnjẹ mẹ́ta lójúmọ́, ó yẹ kí í ṣe pọ́rọ̀ ebi, àlàáfíà ara là ń sọ nípa ẹ̀.
Ọdún sókè.
Kì í ṣe gbogbo ìgbà náà ni oúnjẹ oúnjẹ. Ohun tí oúnjẹ tọkùnrin ń sọ kì í ṣọ̀rọ̀ pé à ń bu òkèlè lórí
Rárá, okòwò.
Oúnjẹ, oúnjẹ, Oúnjẹ ìtẹ̀síwájú.
okòwò ló sọ. Ẹ̀yin àwọn tí wọ́n ń béèrè fún Odùduwà Republic, ó dá mi lójú pé ọ̀rọ̀ tí arákùnrin ń sọ tó ń béèrè fún kò sí lára tí ìdí tán fi ní kí Odùduwà Republic kó jáde lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kó dá dúró.
Ẹ ẹ àyè ń gbìyànjú, a máa gbé èèyàn kan lára àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Odùduwà Republic.
Odùduwà Republic.
Torí mi mọ̀ bóyá àtọ́jọ́ wà lórí afẹ́fẹ́ lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣèyàn ara lé o, àwọn táwa lé agodo, bóyá kankan náà wọ́n náà ní ó dandan ní o, A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ọmọ Odùduwà Nation, Odùduwà Republic, àti lè sọ ṣùgbọ́n tó bá tiẹ̀ pọ̀ wà ń bẹ̀ tàbá ní òun náà mo sọ wa kò má
Tá bá tiẹ̀ wá ní ìpinnu
Tiẹ̀ ṣe nǹkan tí Nǹkan tí Àrèwá ti sọ, àwọn nǹkan tí àwọn tó wà lárèwá ti sọ, òun ni kí àwọn tó fẹ́ ṣe Odùduwà kí wọ́n sọ lé lórí.
kò àwọn ẹlẹ́nu. Kan sọ̀rọ̀ lé lórí. Òun náà mo ti sọ, mo ní bóyá pa àti ẹ̀ ní àwọn òfin bẹ́ẹ̀ lẹ́nu.
Àwọn ará ilé, táwọn ará ilé náà bá ní sọ lórí ẹ̀, àwa ò ní
Àkọ́kọ́ òun náà mo ń sọ ẹ àní àǹfààní ẹ̀yẹ́ tẹ ìyẹn ohun mi rántí. Ẹ̀yin ará ilé, má bínú ẹ̀, àwọn kọ̀ọ̀kan ń pe nọ́mbà kan tá a jù sórí afẹ́fẹ́ ńgbà kan pé àwọn ń pe nọ́mbà àgbè, kì í ṣe pé àgbè ẹ, a ní ìdíwọ́ ráńpẹ́ pẹ̀lú network wa ni. Tó bá ṣe ojú òpó máa ṣí sílẹ̀ fún gbogbo èèyàn láti pè, ṣùgbọ́n ẹ ní àǹfààní láti tẹ àtẹ̀jíṣẹ́ yín sí nọ́mbà tí a fi ń ṣe ìpolówó ìjánu nígbà tá a bá lọ sí ìdánudúró ráńpẹ́, tàbí nọ́mbà tá a ti pè sórí afẹ́fẹ́ tẹ́lẹ̀, ẹ láǹfààní láti pè, tàbí kẹ́ ẹ tẹ ìbéèrè yín sí orí Bákàrè Adéjọkẹ́ Julian ẹ̀yẹn lórí Instagram, àákàjáde fáwọn èèyàn láti gbọ́. Ẹ jẹ́ ká mẹ́nu dúró ká dẹnu dúró lórí yẹn, ká lọ sí abala ti ìpè èyí tó jáde ní àná sóní, ṣùgbọ́n tó dà pé ó ti di pé ó ti tàn káàkiri. Ó ní ti ọ̀rọ̀ tí bàbá wa tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí rí, ìyẹn bàbá wa Alhaji Atiku Abubakar, tí wọ́n ní pé ríran ìjọba Buhari lọ́wọ́ ní ọ̀nà àbáyọ fún ààbò ara wa. Wọ́n ní tá a bá ran ìjọba Buhari lọ́wọ́. Mo kọ́kọ́ fẹ́ béèrè ká tó lọ sí, ká tó jíròrò lórí ẹ̀, mo kọ́ ká béèrè kinní kan rẹ̀ pé ibi tí wàhálà wa ti ń bẹ̀rẹ̀ òun ni pé a rí ẹni tó wà lórí ìjọba bíi ìjọba wa, ìjọba ẹ̀ la máa ń pè. Èmi rò pé wọ́n yẹn sọ ní pé wọ́n yẹn pé to save ourselves we must help Buhari's government.
Government.
Ìjọba bí ìbá better, ìbá dára tó bá sọ pé láti ran ìjọba wa lọ́wọ́, a gbọ́dọ̀ ran ara wa lọ́wọ́. Èmi ìbá rò bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ kí n tàn yín. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí, pàtàkì jùlọ tó bá ti jẹ́ ẹni tèmi àti ẹjọ́ ń dupò, ẹgbẹ́ ọ̀tọ̀ ni wọ́n wà, ẹgbẹ́ ọ̀tọ̀ Tí kò yẹn bá já mọ́ ẹ lọ́wọ́, ìjọba ẹ kì í ṣèjọba tèmi, ìjọba ẹ àti tàwọn tó ń ṣèjọba lé
Ẹgbẹ́ mi náà wà. ọ̀tọ̀ lèmi wà. lórí ni owó ń ṣọmọ Nàìjíríà.
Òun kò ń ṣèjọba.
Kì í ṣèjọba
ìjọba tiẹ̀ àtàwọn tó dìbò fún ẹ.
Àtàwọn tó dìbò fún ẹ.
Tó dìbò yàn ẹ́.
Òun ló máa ń fẹ́ jẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Ṣé Ṣojú tẹ̀yìn aláyé náà fi
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Torí gbogbo àjọ wà nínú ìlú yìí ni àdẹjọ́ máa ṣàtúnṣe ẹ̀ ni.
Ọmọ kékeré làwa ná, torí tá a bá wo ọjọ́ orí bàbá yìí, great grandpa ni àbí ọmọdé kékeré pátápátá ni àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀. Àdìlẹ́ sọ pé àgbàlagbà báwo ló ṣe sọ ẹ̀ sọ dáa tó àtó bẹ́ẹ̀ láti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe àwọn nìkan náà kọ́kọ́ tó kọ́kọ́ sọ, kì í ṣègbà àkọ́kọ́ tá à ń gbọ́ lélẹ́yìí. Àwa ọ̀dọ́ à ń fẹnu kò wí pé káyé máa pè ní ìjọba ẹ̀, kó jẹ́ ìjọba wa. Tá a bá ń rò pé ìjọba wa ni, à gbé ìgbésẹ̀ tó tọ́. Ẹ kí wọ́n ní àwọn àlàkalẹ̀ tí bàbá wa là kalẹ̀, ìdí tán fi sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀yìn Mátẹ̀sùn Ọmọlọ́lá bí.
Má tẹ̀sùn.
Ẹ ká kí ni àlàkalẹ̀, àwọn àlàkalẹ̀ ẹyọ kan kájẹ mẹ́yọ kan láti
Àwọn Àlàkalẹ̀ tí wọ́n là kalẹ̀, wọ́n ní nípa ìṣiṣẹ́.
Àìṣiṣẹ́.
Lórí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́.
Wo ló nílò iṣẹ́?
Wọ́n ní Wọ́n ní kò sí iṣẹ́ tó tó iṣẹ́, ní pé ìjọba Buhari kàn ń dá ṣe bíi pé kíyàn kàn sọ pé òkè kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́.
Ọ̀dọ́ nìkan ló nílò iṣẹ́.
Bọ̀ èmi rò ó lọ́dọ̀ ti tèmi, bí ò ṣe síṣẹ́, àwọn ìjọba yìí náà wọn ò gbìyànjú fún wa tó láti fi iṣẹ́ tó tó ṣe. Wọ́n ní ká lọ sínú àgbẹ̀, bọ̀ inú àgbẹ̀ tán ní ká lọ yìí, kò sí ìrànlọ́wọ́ fún wa tó láti sọ pé òkè inú àgbẹ̀ tá fẹ́ lọ yìí, ká lọ, ká máa lọ ṣe.
Ká máa lọ ṣe. Ok, kò sí ìrànlọ́wọ́ tó lọ tó ní.
Bẹ́ẹ̀ni.
Àbí wọ́n dà wọ́n ní Bank of Industry, Bank of Agric, wọ́n fún wọn lówó láti ṣiṣẹ́ ọ̀gbìn.
Wọ́n sọ lóòótọ́, ṣùgbọ́n wọ́n ní àwọn kan ò mọ̀yàn ò gbowó ìjọba.
Ó mọ̀yàn ò gbowó Ọ̀dà.
Ò mọ̀yàn ò gbowó ìjọba ni.
Ẹ kí wọ́n ní ti ẹ̀yìn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́wọ́ ayé ìwí.
Ṣe rí ní tá bá wo inú oṣù kọkànlá ọdún tó kọjá lọ, bàbá yìí, Alhaji Olóyè Àtíkù Abubakar, wọ́n jẹ́ ẹni tó ti fìgbà kan díje dupò ààrẹ.
Àtíkù Ọdún 2015.
So wọ́n dẹ̀ ti jẹ́ igbákejì ààrẹ náà rí.
ààrẹ rí.
Bàbá yẹn ní ọdún tó kọjá náà, nínú oṣù kọkànlá náà, bàbá yẹn sọ̀rọ̀ lórí bí economic recession, ìyẹn bí ìjákulẹ̀ ṣe bá ètò
ọrọ̀ ajé.
Ìgbà yẹn, bàbá yẹn mú àwọn ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ràn wá fún ìjọba. Tá bá dẹ̀ wò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, yàtọ̀ sí ìjọba ológun tó jẹ́ ìjọba pé kò sẹ́ni tó lè sọ̀rọ̀, látìgbà tí ìjọba alágbádá ti bẹ̀rẹ̀, kódà kó jẹ́ gómìnà, kódà kó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ni, àwọn tó wà lágbègbè ẹ̀ máa máa fún un ní àmọ̀ràn, torí ẹnìkan ò ń jẹ́ àwádé.
Democracy. Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ ìjọba.
Kò dẹ̀ sí ẹ, àwọn olóyìnbó tó máa ń sọ pé no one is an island of knowledge.
Knowledge.
Kò séyàn kan tó ní gbogbo ọgbọ́n tán. So ọgbọ́n tiẹ̀, ọgbọ́n tèmi, òun náà la máa papọ̀ tá a máa fi ṣe ilé ayé. Òun ní ọ̀rọ̀ ìlú. So bàbá yẹn ti mú àwọn àmọ̀ràn kan wá ní ọdún tó kọjá náà nígbà yẹn pé lórí ọ̀rọ̀ bí ìjákulẹ̀ ṣe bá ètò ọrọ̀ ajé, economic recession, pé kí ìjọba kó ṣe báyìí, kó ṣe báyìí. Ó ní kí wọ́n reduce, kí wọ́n ṣe àdínkù sí owó tí ìjọba ń ná fún ríràn níjọba yìí. Tá bá dẹ̀ wo ìtumọ̀ ẹ̀ ni wípé
Kàn ṣe àdínkù sí owó tí wọ́n ń ná.
Irú àwọn owó tí àwọn House of Assembly,
Àwọn ìjọba ń gbà tí wọ́n ń gbà, ní àwọn allowance
Ẹ má jẹ́ ká òwú sẹ́yìn. Òun náà ti wà ń bẹ̀, òun náà ti wà ń bẹ̀. Nígbà tó wà ń bẹ̀ náà ti ń pariwo ọ̀rọ̀
láti pariwo ọ̀rọ̀ ìdínkù sí owó, ìdínkù, ìdínkù.
Then àwọn parastatal míì wà ní àwọn iléeṣẹ́ ìjọba míì wà tó yẹ kí wọ́n dà pọ̀, tó yẹ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà, owó tí wọ́n lè fi ń ràn wọ́n pọ̀, àwọn míì wà tí wọ́n lè kó papọ̀,
Wọ́n dà pọ̀.
Tó lè sọ dẹyọ kan.
Tó lè sọ dẹyọ kan. So irú àwọn nǹkan báyẹn, ó mú àmọ̀ràn wá gbà yẹn pé kí ààrẹ Buhari kó ṣe àdínkù sí owó tí wọ́n fi ń ṣe ìjọba.
Ṣe ìjọba.
Ó ní dẹ̀ kí wọ́n pèsè iṣẹ́, torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń fa ìwà burúkú, àwọn ìwà jàgídíjàgan Àìsí iṣẹ́ ló fà á.
Òun ni ọ̀rọ̀ iṣẹ́.
Then ó sọ pé kán wo bí wọ́n bá ṣe lè ṣe tí economy wọ̀ tún ní fi padà sí recession Ní dẹnu kọlẹ̀ mọ́.
Dẹnu kọlẹ̀, tó dẹnu kọlẹ̀ mọ́.
Lára ẹ̀ náà dẹ̀ ni àtúnṣe ilé ìfọpo, ibi ìfọpo refinery tó wà.
Tí wọ́n ṣe, Refinery.
Bàbá yẹn tún wá come out nínú ọdún, ó tún wá jáde nínú ọdún yìí, ó tún wá sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ràn táwọn ń fún ààrẹ Buhari, etí tó máa fi ń gbọ́ kò ń ṣe etí tó yẹ kó fi gbọ́.
Wọ́n tẹ̀lé.
Ó dà pé bóyá àwọn alátakò.
Ó ní àwọn ó ní ìtumọ̀ àtakò ni ààrẹ Buhari máa ń ka gbogbo àmọ̀ràn àwọn sí.
Ìtumọ̀ àtakò.
And English ní no one is an island Sẹ́ni tó mọ̀ tán.
of knowledge.
Ó ní lára ẹ̀ ní wípé lórí ti ilé ìfọpo tí ìjọba sọ pé àwọn fẹ́ ná $1.5 billion láti fi gbé dìde padà, ìyẹn ti Port Harcourt refinery.
Láti ìgbà tán náà ti wà lórí ẹ̀ náà ti gbìyànjú àti gbé dìde.
Port
Bàbá yẹn ní dípò tí ìjọba fi máa ṣe yẹn, kí wọ́n kúkú sọ kán sọ di ti aládàáni, kí wọ́n privatize ẹ̀. Ó ní ìdẹ̀ lórí ọ̀rọ̀ àìsíṣẹ́, ìjábọ̀ kan jáde ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá láti iléeṣẹ́ Bloomberg Saturday, Bloomberg Business on Saturday. Ìyẹn àwọn yẹn máa ń ṣe ìwádìí lórí bí economy, ọrọ̀ ajé bó ṣe rí.
Nípa ọ̀rọ̀ iṣẹ́, bí iṣẹ́ bó ṣe lè gbòòrò sí. Bó ṣe lè gbòòrò sí.
Àwọn yẹn sọ pé láìpẹ́, Nàìjíríà máa jẹ́ orílẹ̀-èdè tí àìsíṣẹ́ pọ̀ jùlọ pẹ̀lú ìdá 33,
33%.
Níbi tí kò sí iṣẹ́, tẹ́ pé unemployment ó pọ̀ sí.
Ṣe rọ́rọ̀ ọ̀tà ìníṣẹ́ jẹ́ ká wò ó, gbogbo tó ń ṣàlàyé náà yìí sí
Wọ́n dẹ̀ wá Òun wá ń sọ pé
láti ìgbà tí wọ́n rántí àwọn ló fà á.
Ló fa ìjákulẹ̀ ìjọba yìí.
Ṣẹlẹ̀ kíní kan wà tá a máa sọ pé wọ́n ní tó bá nàka kan sí èèyàn kan, mẹ́sàn-án yòókù àbí mẹ́rin yòókù ọ̀dọ̀ ẹ ló wà.
Ó jẹ́
Ẹni tó bá dẹ̀ máa sọ yìí pé lágbájá yóò ṣe dáadáa rí.
Ká kọ́kọ́ wo nǹkan tóun náà ti ṣe síwájú.
Nígbà tó náà wà lórí àléfà, ó dá mi lójú pé ó lè jẹ́ pé ní ìta gbangba wọ́n ń takora wọn, ṣùgbọ́n lábẹ́lẹ̀ wọ́n mọ bọ́n ṣe ń yanjú ẹ̀ láàrin ara bọ́n ṣe ń sọ di odidi, bọ́n ṣe ń sọ di odidi, wọ́n ṣe ń sọ̀dà.
Wọ́n mọ bọ́n ṣe ń bọ́n ṣe ń sọ kàn.
Nǹkan tèmi tara tèmi ń gbìyànjú táwọn ẹ̀pẹ́ àwọn aráalé náà máa fẹ́ mọ̀ òní pé ẹ ń jókòó sí àárín, ẹ ń jókòó ọ̀rọ̀ sí wọn báyìí sìn, bọ́ọ̀ náà ṣe ń jù sí yín nígbà tẹ wà ń bẹ̀.
Torí pé alátakò ni wọ́n, iṣẹ́ Alátakò náà dẹ̀ Iṣẹ́ ẹgbẹ́
Ẹ̀rọ pé ẹ ti sọ ṣáájú. Tó bá ti jẹ́ ìjọba, A and B ni iṣẹ́ A and B ni.
A and B, wọ́n ta lura wọn, takora wọn báyìí.
Iṣẹ́ A and B iṣẹ́ A and B ni.
Káwá wò síra wọn sì pé ó rẹ̀ wọ́n yẹn ń takora wọn yìí, nígbà táwọn náà wà ń bẹ̀, báwo náà ṣe ṣe? Torí látìgbà tèmi ti wà ní kékeré ni mo ti gbọ́ pé kò síṣẹ́, kò síṣẹ́.
Bẹ́ẹ̀.
Látìgbà tí mo ti parí iléèwé yunifásitì, kò síṣẹ́ náà mò ń gbọ́ nísìnyí.
Iṣẹ́ tó tún wá wà, àwọn òṣìṣẹ́, owó tó tún gbà kò tó wọn.
Wọ́n láwọn òṣìṣẹ́ tó ń gbà, owó tó ń gbà kò tó wọn.
Kò tó wọn.
Bẹ́ẹ̀ni.
Bọ́yẹ̀ fowó kún náà ní kò gbogbo tó bá délé àléfọ́ máa ní nǹkan tí wọ́n máa ń ti ọ̀rọ̀ sí.
Ó dẹ̀ ti sọ wípé nípa kíjọba mọ bó ṣe máa máa náwó sí Ètò ọrọ̀ ajé, pàtàkì jùlọ ẹ̀ka ètò ìlera.
Ètò ìlera.
Bá dẹ̀ ní ká máa mẹ́nu bà ètò ìlera yẹn, ọ̀rọ̀ pọ̀.
ètò ìlera, Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. Ibẹ̀ ni mo fẹ́ ní ká mẹ́nu bà díẹ̀.
Ọ̀la.
Ó wà lára nǹkan tó sọ, nítorí pé nígbà tó ń yán sọ̀rọ̀ pọ̀ ọ̀tọ̀ ọ̀rọ̀ ìlera ń sìn pẹ̀lú tó wà lórílẹ̀‐èdè àgbáyé, kátó wí kátó fọ̀, wọ́n ti gbéra ń sìn wọ́n náà, ààrẹ wa ó lọ sókè òkun fún ìtọ́jú ara wọn.
Ọ̀rọ̀ ètò ìlera. Wọ́n ti lọ sí òkè òkun.
Àwọn dókítà òṣègùn nílẹ̀ òyìnbó ní ibi wọ́n
Wọ́n ti fẹnu kò láti wọ́n ti fẹnu kò láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́jọ́ ọ̀la tí ń ṣe ọ̀la,
Wọ́n máa bẹ̀rẹ̀ ọjọ́ oṣù kẹrin.
tó jẹ́ Nígbà tí ààrẹ wò sí lé ń sìn, wọ́n ní ó yẹ kí ààrẹ, wọ́n rò pé ṣé ààrẹ wà nílé o, ààrẹ ò sí nílé o, ṣé kò yẹ kí ọ̀rọ̀ nípa ẹ má yanṣẹ́ lódì ń tẹ̀ béèrè fún kò yẹ ká mójútó.
àyájọ́ ọ̀la. Ó tiẹ̀ wá Ìgbà tí ààrẹ lọ sókè òkun, ààrẹ ò ṣe àlàkalẹ̀ wípé òkè o, ìyẹn igbákejì ààrẹ Ọ̀ṣínbàjò pé ṣe ọ̀rẹ́lẹ̀ ọ̀rọ̀ ààbò ní ààrẹ sọ, wọn ò sọ̀rọ̀ pé ẹ dá àwọn òṣìṣẹ́ ètò ìlera lóhùn.
Wọ́n wọ́n lọ Ṣèbí tó bọ́ nínú ìgbé àná la fẹ́ sọ sí pé ṣé tó bá sí ilé, ìdúnàdúrà àbí ìfọ̀rọ̀ àsọyépọ̀ láàrin oníṣègùn òyìnbó àwọn tó ṣe ìjọba, ṣé kò lè lọ nítorí ààrẹ ìgbà tó ti ń sọ kínní, ààrẹ ò sí lórí ìjókòó, aṣojú mínísítà ló ń jókòó pẹ̀lú wọn.
Wọn ò sọ̀rọ̀ yẹn. àti àwọn iléeṣẹ́ ìjọba. Ló wà níbẹ̀.
Normal bó ṣe rí, ààrẹ ní àwọn tó fàṣẹ lé lọ́wọ́, torí ẹ̀ la fi ní àwọn ministers, bí àwọn gómìnà bí wọ́n ṣe máa ní àwọn tó fàṣẹ lé lọ́wọ́, máa ní àwọn commissioner. Mínísítà ti wà ní ilẹ̀.
Ó dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ lọ.
Ó ti bá wọn sọ̀rọ̀. Àmọ́ kó tó wá di pé a máa sọ̀rọ̀ lórí pé àwọn mínísítà ti wà nílẹ̀ tó ń bá wọn sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ nípa pé ètò ìlera orílẹ̀-èdè yìí
Ó mẹ́hẹ̀.
Ó mẹ́ẹ̀ẹ́.
Ó kọjá kó mẹ́hẹ̀.
Kí ló tún wá ṣe?
Ó mẹ́ẹ̀ẹ́. Ó mẹ́ẹ̀ẹ́.
Ọ̀rọ̀ míì tí
Primary health care báyìí ó mẹ́ẹ̀ẹ́, kò síná, candle ló máa ń tàn.
Ètò ìlera mẹ́hẹ̀. Now, ààrẹ ìgbà kejìlá rè táàrẹ máa lọ sí UK.
Òkè òkun.
Ẹ̀yin lẹ́ bá kà á, wọ́n ní ìgbà kejìlá.
Ìgbà kejìlá April 25th, ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2019
Ọdún tó kọjá wọn lọ rárá o. Láti lọ ṣe àyẹ̀wò. Láti lọ ṣe àyẹ̀wò.
Ní ààrẹ ti lọ sí òkè òkun fún àyẹ̀wò ìlera wọn.
Wọ́n ti lọ. Wọ́n ti lọ.
Ìdí tí wọn ò sì fi lọ lọ́dún tó kọjá ní ti kòrónà tí ò jẹ́ kí
Corona. Àwọn tó wà lọ́hùn, àwọn tó wà lọ́hùn wọn ò gbàlejò.
Sórílẹ̀-èdè.
Àwọn tó wà lọ́hùn ò gbàlejò.
Ọkọ̀ òfurufú ò lọ.
Ìdílé ẹ̀mú la fi ṣe tọdún tó kọjá ṣe.
Kò bá jẹ́ ìgbà kẹtàlá tí ààrẹ wa ń lọ sí ilẹ̀ UK. Bó bá jẹ́ wípé ààrẹ fẹ́ gbọ́ àmọ̀ràn àwọn èèyàn, wọ́n lè fẹ́ gbọ́ ìgbé àwọn ará ìlú. Ṣé ní gbogbo àwọn olóṣèlú, ó ti pẹ́ tá a ti máa ń sọ pé gbogbo àwọn olóṣèlú tó ń lọ òkè òkun fún àyẹ̀wò ìlera àti fún ètò ìlera yìí, kí wọ́n má lọ òkè òkun mọ́. Ohun tí àwa mẹ̀kúnnù tá à ń dojúkọ ń bì bí ètò ìlera wa ṣe rí, bá ṣe ń dojúkọ, káwọn fúnra wọn dúró síbi kan nílá Tá a bá jọ dojúkọ, tó bá mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, wọ́n máa mọ irú solution tó máa wá sí ìṣòro.
Kó dúró káwọn náà lọ Wọ́n rí. Agbára dé. Máa fi sí.
Ẹ wá ní
Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká wò ó, àwọn elétò ìlera sọ pé àwọn elétò ìlera máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọjọ́ Ààrẹ sì ti lọ sí kí tó bá jẹ́ pé ààrẹ, ó yẹ kí ààrẹ tiẹ̀ nírun àwọn Ó yẹ kí ààrẹ ti lọ láti Ààrẹ máa gba
ní ọ̀la, ní àárọ̀ ọ̀la, ọjọ́ 1 oṣù kẹrin. Òun nìkan tí mò ń sọ, nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ gangan nìyẹn pé Ààrẹ ń lọ nísìn.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ báyìí ká gbà bí ẹ gbàgbọ́
Ìgbàgbọ́ tí.
Ẹ̀yin náà mọ̀ pé ètò ìlera wa ó mẹ́hẹ̀. Ọjọ́ orí bàbá kò fi bẹ́ẹ̀. Kí bàbá tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ̀kó tí ń gbé ológun rí ní ọ̀rọ̀ ètò ààbò,
Ọ̀rọ̀ ètò ìlera.
Sísẹ̀ǹtẹ̀lé ni kò sí ìjọba kankan tó bọ́ sójú kò tó fi taratara mójútó ọ̀rọ̀ ètò ìlera.
Lọ sí ètò ìlera.
Ẹ ó wá lórí kò ní kí ṣàgbà kọ́kọ́ ìdá òun ni o, tàbá rẹ tó ti wà tẹ́lẹ̀ àbí tó ti wà tẹ́lẹ̀ kó tó dìyẹn ni pé ọ̀kọ̀ọ̀kan ó wà lójúkò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó wá ní káàrẹ̀ má rìnrìn àjò.
Ẹlòmíràn.
Kò sẹ́ni tó
Kò sí ìtọ́jú ẹ kó tó nípa ti ìlera òun là ń sọ̀rọ̀ lórí. Ṣùgbọ́n nǹkan tí ẹ jẹ́ ká wò, ká gbé sọ́nà méjèèjì, tí wọ́n bá mójútó ọ̀rọ̀ ìlera ń tòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeé ṣe kí ààrẹ má sọ pé òun fẹ́ rìnrìn àjò lókè òkun. Ṣùgbọ́n gbà tí wọ́n ti mójútó, bóyá náà mójútó kò fi bẹ́ẹ̀ ṣe, torí gbogbo ìgbà ni wọ́n yan owó sí sọ́tọ̀ fún ètò ìlera tapapọ̀ àti ti ibùjókòó ìjọba, ìyẹn presidency ní Aso Rock, wọ́n ya owó sílẹ̀ sọ́tọ̀ fún.
Ojú tó òtútù. ìlera ọdọọdún ni.
Ṣé mọ̀ pé gbogbo tá à ń sọ-
Nígbà tó wá rí báyìí, nígbà tó wá rí báyìí tí wọ́n pẹ́ kíní yóò lọ bó ṣe yẹ kó lọ, kò ní ìfọkàntán nínú àwọn dókítà òyìnbó Tó máa ní kàn ṣe àyẹ̀wò fún òun.
Ṣé wàá gbogbo nǹkan tá à ń fà yìí, orí ètò ìlera wa náà
ló ṣe padà sí.
Òun náà ni.
Àkọ́kọ́, owó tó yẹ kí wọ́n máa fi ṣe ìdàgbàsókè ètò ìlera, ó wà lára nǹkan tí wọ́n ń yà sọ́tọ̀ táàrẹ fi ń lọ sókè òkun. Orí ètò ìlera wa náà ni. Ẹ̀ẹ̀kejì, tí àwọn ìjọba bá mójútó ètò ìlera wa, tí a ní ètò ìlera tó jẹ́ ojúlówó, tó pójú òṣùwọ̀n, bíi tó wà ní ìbámu pẹ̀lú ti àgbáyé, ṣé ẹ mọ̀ wípé ó máa máa pa owó fún ètò ìlera?
Ọ̀rọ̀ tó bá mójútó kọ́, ọ̀rọ̀ tó bá mójútó kọ́, ọ̀rọ̀ tó bá mójútó kọ́, wọn ò mójútó.
Owó wa ni ààrẹ ń mú lọ Owó táwọn mú lọ yẹn,
láti lọ fi ṣe. Lílọ tí wọ́n dẹ̀ ń lọ yìí náà tó máa so fún wa, bẹ́ẹ̀ ni.
ipa rere Ó máa máa pa yàtọ̀ sí epo rọ̀bì.
Bẹ́ẹ̀ ni. Yàtọ̀ sí
Gbogbo ẹni sùúrù, gbogbo tá a sọ yìí, a tún padà sórí nǹkan kan náà ni.
Yàtọ̀ sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń treat ààrẹ lọ, àwọn ọmọ Nàìjíríà, àwọn dókítà ọmọ Nàìjíríà.
Ẹ̀yin ará ilé.
Yàtọ̀ sí wípé ààrẹ gangan fúnra wọn lọ sí òkè òkun lọ gbàtọ́jú, àìmọye àwọn ènìyàn tó jẹ́ pé bẹ́ẹ̀ náà wọn ò dúró ní ètò wọn ò dúró ní ètò ààbò wa, ètò ìlera wa, torí wọ́n mọ̀ pé táwọn bá débẹ̀, kò sí nǹkan tó tó láti ṣe. Àwọn náà lọ bí ààrẹ ṣe ń lọ ni.
Bó ṣe ń lọ ni.
Ṣùgbọ́n tí ààrẹ bá fojú sí nísìnyí, tí ààrẹ lọ, wọn sọ̀rọ̀ nípa ètò ìlera, wọ́n sọ̀rọ̀ nípa ààbò.
Àyẹ̀wò gan sọ wípé àwọn ọmọ Nàìjíríà tó wà ní UK tí ààrẹ ń lọ lójúmọ́ ìgbà kejìlá rè o, 8,175 ní àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ dókítà tó wà ní òkè òkun báyìí báyìí báyìí.
Ààbò nìkan ló sọ. Bẹ́ẹ̀ni.
Ìyẹn iye àwọn tí wọ́n sì rí kà.
Ìyẹn ló dáa.
Ẹ jẹ́ wípé
Ọmọ Nàìjíríà,
Àwọn náà fẹ́ wọ́n ní ẹ̀gbọ́n, wọ́n ní pé kó máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn yẹn ń béèrè lọ́wọ́ wọn pé tó bá dé Nàìjíríà,
Títò ìlera bá dára ni wọ́n máa
Kí ni àlàkalẹ̀ tó wà fáwọn àwọn Odùduwà wọ́n ṣe ń béèrè tó wà fáwọn náà.
gẹ́gẹ́ bí tí tòkè ọya náà ni kí ni àlàkalẹ̀ Ẹ yára lé ẹ àní lè sọ jù báyìí lọ ní abala ilé afẹ́délé agbára. Tá a bá padà dé, ó sì ń tẹ̀síwájú yẹn Ká Sálàyé. Ẹ má bá a bọ̀, ẹ ṣé púpọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, ohun tí a gbéyẹ̀wò ní abala tàkọ́kọ́ ó ní ṣe pẹ̀lú ti àwọn ọmọ Odùduwà, ìyẹn ọmọ Yorùbá tó wà lókè ọ̀yà, tọ́láwọn ò fara mọ́ ìlú òmìnira nínú òmìnira, ẹni pé wọn ò fẹ́ bá Odùduwà nation lọ, wọn láwọn ò fara mọ́, ipá wọn sì dúró. Wọ́n sọ ìdí táwọn fi sọ pé àwọn ò lọ. Ẹ̀yin tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, tẹ́ bá lọ sórí ẹ̀rọ alátagbà wa YouTube ni o, tàbí kẹ́ darapọ̀ mọ́ wa lọ́la ní déédéé àgbo kan náà, ẹ ó dá mi lójú pé ẹ rí ìdí àti ìtumọ̀ tàbí láwọn ò darapọ̀. A tún sọ nípa ti ọ̀rọ̀ tí ìmọ̀ràn àti ọ̀rọ̀ tí bàbá wa Àtíkù Abubakar tó sọ nípa ti ìjọba Buhari. A sọ yìí pé ìṣòro kan tá dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ọ̀tọ̀ rẹ pé ìjọba ẹ̀ kì í ṣèjọba wa, ìjọba ẹni tó wà lórí àlééfà ni. A ní ká yí ọkàn ìpinnu padà, ká sọ di ìjọba wa, nítorí pé ẹ ní ọjọ́ kejì, ọjọ́ 27 oṣù kèló, oṣù kẹta ọdún yìí, ní àjọ àgbáyé wọ́n ṣe ayẹyẹ eré orí ìtàgé. Bẹ́ẹ̀ ni, World Theatre Day, ìyẹn ní ọjọ́ Sunday tó kọjá òun ni wọ́n ṣe. Ara eré orí ìtàgé tó ń ṣẹlẹ̀ òun náà la ṣe ní ká gbé ọ̀kan pàtàkì gbòógì wá nípa àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ eré orí ìtàgé. Tàbá tí a bá gbàgbé, nígbà tá a wà ní kékeré, a kà nípa bàbá wa Amos Tutuola, nígbà tó ń sọ nípa ọ̀rọ̀ palm wine drunkard. A tún gbọ́ nípa eré alárìnjó látọ̀dọ̀ bàbá wa Hubert Ògúndé ni o, Dúró Ládípọ̀ ni o, Àwàdà Kẹ́ríkẹ́rì, bàbá wa Sàlá, bàbá Sàlá tọ́jú olóògbé lónìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Dúró Ládípọ̀, Oyin Adéjọbí, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ láti gbọ́ nípa wọn. Ìyẹn ní ti ìlà tìbí. Tábà tó wá lọ sí àwọn ìlà oòrùn, ìyẹn eastern part of Nigeria, a ní wọn ní ẹ̀ka ẹ̀ka oríṣiríṣi. Tábà lọ sí òkè ọya, bákan náà ló ṣe rí. Àwọn ní ká wá gbé yẹ̀wò ìtàn àti pàtàkì eré orí ìtàgé láwùjọ, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí la ṣe kàn sí ìkan lára àwọn tí wọ́n yìí wà lójúkò iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé kíni alẹ́ni tó bá mojú ògùn náà la máa ń jẹ́ kí ó pa bì nírè. Bẹ́ẹ̀ ni, bàbá wa, ẹ bá wa kí ara lé, ọ̀sán la wà o, kẹ̀kẹ́ ara lé, kẹ̀ dárúkọ yín fún wọn.
Ẹ kú lé o, gbogbo ara lé. Orúkọ mi ni Ṣẹ́gun Gbádébọ̀, tí gbogbo àwọn èèyàn ń pè ní Àgálì. Ṣé dáadáa ni mo bá yín o?
Àgálì, kí ni ìtumọ̀ àgálì yẹn náà?
Àgálì yẹn, wọ́n máa ń pe irú àwọn tó bá ga.
Wọ́n lè ga ń tòótọ́.
Ọ̀gá, ọ̀gá lóòótọ́.
Ẹ bá ṣe wà Bẹ́ẹ̀ tí bá rí lórí ìjókòó gan báyìí, ti mọ̀ pé èèyàn gíga ni wọ́n. Bẹ́ẹ̀ ni, Àgálì, ọmọ tó ga ni wọ́n. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí nípa ìtàn eré orí ìtàgé.
Nítòótọ́, ìtàn orí ìtàgé, gẹ́gẹ́ bí àwọn bàbá wa tẹ ti kà bọ̀ lórí bàbá wa tí ètò orí ìtàgé ti múlẹ̀ gangan, òun ni bàbá wa Herbert Ògúndé. Kọ́lọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Torí pé tí ó bá ṣe nípa wọn, ó likely stage tí ṣe é bínú pé mo lo.
Ẹ máa ó yára lé, yára lé.
Okay. So ipò tí tíátà gbọ̀ngàn, eré orí ìtàgé wà lónìí, ó ṣeé ṣe ká má débẹ̀, torí pé àwọn ló jẹ́ kí almost all the world, gbogbo àgbáyé láti mọ ohun tá à ń pè ní orí ìtàgé ní ilẹ̀ wa ní Bẹ́ẹ̀ni.
gbogbo àgbáyé, eré orí ìtàgé láti Nàìjíríà. Ń bẹ́ẹ̀ ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ẹ̀ náà, tá a bá lọ sí gbogbo àwọn African countries, torí ẹ mọ̀, àwa náà ti jáde díẹ̀ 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 lọ sáwọn Orílẹ̀-èdè oríko bẹ́ẹ̀ yẹn ni pé tá a bá rí eré wa ní ohun tó ń wò jù níbẹ̀.
orílẹ̀-èdè kọ̀ọ̀kan.
Even ẹlòmíì ní ilẹ̀ wa ń bíbá yìí tí ò mọ orúkọ bóyá ní àwọn actors àti àwọn producer báwọn directors ta ní. For example, tẹ́ bá dé Kenya, ẹlòmíì á máa sọ, even wọ́n máa dá orúkọ
àwọn òṣèré ti Nàìjíríà ju ti orílẹ̀-èdè wọn lọ.
tó kì í ṣe ọmọ Nàìjíríà.
Tó kì í ṣe ọmọ Nàìjíríà.
Ìbéèrè kan ti ń lọ tẹ́lẹ̀ náà pé àìníṣẹ́, àìníṣẹ́, àbí ni ó jẹ́ kí jàgídíjàgan kó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àìníṣẹ́. Pọ̀, bẹ́ẹ̀.
A fẹ́ bẹ̀rẹ̀ pé kí wọ́n ní pàtàkì ẹ̀, tàbí ó ní nǹkan kan tó ń ṣe yàtọ̀ sí pé ń dárúkọ wa lọ́hùn ní bí àwọn orílẹ̀-èdè míì tẹ́ dárúkọ yìí, yàtọ̀ sí pé ń dárúkọ wa ń bẹ̀, ǹjẹ́ ó ní nǹkan pàtàkì kan tí wọ́n ń ṣe fún wa?
Nǹkan pàtàkì tó ń ṣe fún wa náà ni pé, ẹ mọ̀, recognition náà ló fi ń fún wa. Ṣe rí
Recognition náà, wọ́n fowó sí i.
No, Ṣe rí, ìmí máa ń bówó dé.
Kò bówó dé.
Ṣe mọ̀ pé ìyẹn kì í ṣe bóyá bí gọ́ọ̀mẹ̀ntì wọn, àwọn ọmọ ìlú ni. So ó máa ń pave way, ó máa ń lànà fún àwọn ènìyàn.
ó máa ń lànà.
Irú sì tó bá lọ́wọ́ pé, "Ah, hey, this is our actor, this is our actor." Ẹ mọ̀, ẹlòmíì, bóyá hòtẹ́ẹ̀lì tó dé sí, ẹlòmíì lè sọ wípé, "Ah, òun ló máa sanwó hòtẹ́ẹ̀lì."
Ìwúrí máa ń wà fún wọn.
So ti ìwúrí máa ń wà pé àwọn ń pàdé èèyàn táwọn ti ń wò lórí Afẹ́fẹ́ tipẹ́tipẹ́.
afẹ́fẹ́. Ẹ wá jẹ́ ká wá béèrè ìbéèrè yẹn sàn báyìí. Kí ni ipa tí eré orí ìtàgé tó ní lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà?
Tàbí tẹ́ rò pé ó lè ní?
Ok ma, ṣe rí ẹ ò, ó kàn jẹ́ pé kọ́lọ́hun kó ṣàánú fún wa lórílẹ̀‐èdè yìí, torí ẹ ò, àwọn ìlú bòmíì, ìjọba máa ń kópa nínú lórí ìdàgbàsókè Eré ìtàgé.
lórí ìdàgbàsókè eré ìtàgé.
Ṣùgbọ́n ìmọ̀ nílẹ̀ wa ń bíbá yìí, pẹ̀lú tó jẹ́ pé everybody, owó wa náà la fi ń produce fún ara wa.
Fúnra yín.
So ó dẹ̀ tún jẹ́ pé ó ń fún wa ní orúkọ rere ní orílẹ̀-èdè yìí, ní àgbáyé, torí tabadé irúnsìn, tabadé anywhere, bí òkè òkun sìn, opportunity wà wípé òkè bí a fẹ́ lọ shoot movie lọ́hùn nísìn, ẹ ò ìrẹ́pọ̀ wà láàrin àwa àti àwọn tó wà lọ́hùn.
láàrin
So ó jẹ́ nǹkan tó ń ṣínà fún wa.
Ǹjẹ́ ó ní bó ṣe lè pa owó fún ìjọba àbí fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà?
fún yín,
Ǹjẹ́ ó ní ọ̀nà tá lè fi eré orí ìtàgé pa owó fún orílẹ̀-èdè yìí?
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí tí ẹ̀yin tẹ́ jẹ́ òṣèré owó bẹ́ẹ̀, ọ̀nà owó la lè fi pa owó?
ẹ jẹ́ kí n fi kún Ẹ jẹ́ kí n fi kún. Ẹ ní pé ìjọba ò ràn yín lọ́wọ́, wọn ò dìde pọ́n ìjọba míì ṣe. Ọ̀nà wo lẹ fẹ́ kí ìjọba gbà láti ràn yín lọ́wọ́?
Ọ̀nà tá a fẹ́ kán gbà lélẹ̀, ẹ mọ̀ pé a ní olórí.
Olórí bíi báwo?
As in Association wa, TAMPAN.
Association.
So a ní president. Ẹ mọ̀, through means wọn, wọ́n lè lo àyè yẹn láti fi ràn wá lọ́wọ́ pé bóyá irú ẹlòmíì sìn tó bá fẹ́ produce, bóyá ó fẹ́ produce project, tó fẹ́ ṣeré, Àti irú eré tó máa ń gbé lọ sáàbùrọ̀, tó ń wò ní sinimá, tó ń wọ ẹtí mọ́ ẹ̀.
Ó fẹ́ ṣeré kan, ó fẹ́ ṣe fíìmù.
So irú yẹn sìn, àwọn ìjọba wa lè ràn wá lọ́wọ́ bóyá kan yá wa ní owó, kì í ṣe pé bóyá kan fún wa.
Kan ya.
Tẹ bá wò ó sí ní òkè òkun, irú àwọn eré tó ń tà wá síbí báyìí, kò sí ẹni iye owó tó ń fẹ́ ná tíjọba wọn ò kì í gbélẹ̀ fún wọn, tó dẹ̀ jẹ́ wípé tó bá máa fi tà, ìjọba á rí èrè.
Wọn ò kì í gbélẹ̀.
Ẹ mọ̀ pé tó ń yáyàn lówó, èrè wà lórí ẹ̀.
Owó wà lórí ẹ̀.
Ẹni tó dẹ̀ lo owó yẹn náà tó fi produce film, òun náà tún máa jèrè lórí ẹ̀. Á dẹ̀ tún dá owó tó yá, á tún dá padà sápò ìjọba, torí tó bá tún nílò ẹ̀ lọ́jọ́ mi.
Kan ya yín lówó nìkan tí ẹ rò pé wọ́n lè fi dá sí
Ẹ ń sọ.
Dá sí.
Ẹ tí òkè òkun tí ẹ fi ṣàkàwé yìí sìn, ẹ tá bá wò ó, àwọn fọ́nrán wọn, fíìmù wọn tá a máa ń wò, kì í ṣe fíìmù oní ó yàtọ̀ sí báyìí ń ṣe ń bí, yàtọ̀ sí bóyá kámẹ́rà wà pé production kìíní, ìtàn gangan ó máa ń ní bó ṣe máa ń lọ.
Gangan.
Ìyẹn la fẹ́ kí ṣe rò pé ìyẹn kan ló ń jẹ́ ìpalára tó yẹ pé ìjọba ò fi ṣe tán láti ràn yín lọ́wọ́.
Láti ràn yín Kò sí good storyline.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká délé agbára, ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, torí pé ìbéèrè yìí òun náà máa fi wọlé. Ẹ ṣé púpọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bẹ́ẹ̀ ni, a ní pé ìtàn wa tá à ń kọ́ léde Nàìjíríà kò wà ní ìbámu pẹ̀lú bí àwọn tòkè òkun ṣe ń ṣe. Ẹ̀ láyé wò lẹ́ni sọ lórí yẹn.
Òótọ́ nìkan tẹ́ ẹ sọ, màá dẹ̀ tún sọ pé kì í tún ṣòótọ́ nídàkejì ni wípé ẹ mọ̀ pé nǹkan táwa fi ń kọ storyline wa níbí báyìí, ó papọ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú wa.
Ní ìlú wa.
Ṣó ti yé yín?
Ó yé wa.
Ẹlòmíín sìn, even bí a bí ṣe last week ni a máa mọ̀, mo rí ìkan kan tó jẹ́ pé title fíìmù yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ni, àkọlé ẹ̀ jẹ́ Lórí Irọ́. Tó ti yé yín bẹ́ẹ̀?
Lórí Irọ́.
Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń trend social media.
Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń trend ẹ̀ tó wà ní social media. Mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ níbà yìí, torí culture wa ń bíbà yìí, ó yàtọ̀ sí tọ̀hún. And tá bá wo àwọn tọ̀hún náà lélẹ̀, ìsídà tí ó bá jẹ́ bí action film, wọ́n á ní Ọ̀rẹ́ lórí ìfẹ́.
Ọ̀rọ̀ lórí ìfẹ́.
Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn?
Ìfẹ́ wà níbí náà.
Ìfẹ́ náà wà níbí bọ̀, a mọ̀ pé èèyàn kan- ìfẹ́ tiwa o.
Ìfẹ́ tiwa Gẹ́rẹ́gẹ́rẹ́ ni.
Ìfẹ́ tí wọ́n ṣe tẹ́lẹ̀yẹlé.
Ẹ̀ tó lè rí náà.
Tẹ́lẹ̀yẹlé. Irú tọ̀rọ̀ lórí irọ́ tí ẹni yìí sọ, tẹ́ ẹni pé bí ẹni yẹn ń kọ ìtàn lé lórí, ṣé ẹ rí irọ́ láti ìbẹ̀rẹ̀, láti ìwáṣẹ̀ ní ọ̀rọ̀ ìtàn lórí irọ́ ti wà.
Ló ti wà.
Kò lè kùtà, kò lè ṣá. Tẹ́yìn bá kọ́
Ọ̀nà tẹ́ máa gbé gbà.
tẹ́ máa gbé gbà, ó lè yàtọ̀ sí ọ̀nà tẹ́mi máa gbé gbà.
Gbà.
Ó là ń sọ pé bí ẹ ṣe ń kọ ìtàn, á máa rí lórí irọ́ ìsìn máa ṣe, ó lè má ju wákàtí kan àtààbọ̀ lọ.
Lẹ́ẹ̀ paríparí gbogbo ẹ̀ náà, kò ní sí kókó kan gbòógì.
Bá bá ṣe bẹ̀rẹ̀ pàrà báyìí láti máa mọ ibi tí
Ṣe rí
Story
ìtàn lọ.
Ṣe rí eléyìí, mostly orí àwọn tó ń wà ní àwọn script writer.
ti máa bẹ̀rẹ̀. Ní àwọn tó ń kọ ìtàn yẹn.
Ṣó ti yé yín? And ìwọ tó bá lè jẹ́ producer náà lélẹ̀, torí kò sí ni ọkọ̀ máa prepare script, wọ́n máa gbé wá fún ẹ, ó yá, yẹ̀ wò ká, ṣó tẹ́ ẹ lọ́rùn. Ṣé rí ìwọ tó mọye tó fẹ́ ná sórí fíìmù pé o fẹ́ produce, mo rò yí pé ó yẹ kó àti pé ẹni tó lè fẹ́ kọ̀ tàn fún ẹ náà lélẹ́yìí, ẹni onítọ̀ náà tó máa gbowó.
Tó máa gbowó.
Tí ò ń ṣòwò kékeré o. So èmi rò pé èèyàn tó bá fẹ́ produce, ó wọ́gbò nígbà ìtàn tí ò bójú mu.
Tí ò bójú
Tí ò ní pa owó ẹ̀ padà sápò ẹ̀.
Tí ò ní powó ẹ̀ padà sápò ẹ̀.
Ẹbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìtàn tó kún ta nísìnyí tó kún ọjà
Ó tiẹ̀ pọ̀.
Ìtàn pọ̀.
Ó pọ̀ tó jẹ́ pé
Pàtàkì jùlọ eré Yorùbá, ó lè Yorùbá mi gan-an, mo fẹ́ lè sọ pé wọn ò lójú ọ̀sẹ̀ kan lọ tó fi ń shoot.
Ìjọ 3.
Ìjọ 3 kan wọ́n fi ń shoot ní ẹ̀, wọ́n ti já gbogbo sáà nǹkan. Ẹ wá jẹ́ kí wọ́n béèrè lórí ọ̀rọ̀ privacy, piracy, torí mo rí pé ó jẹ́ ìṣòro kan gbòógì tó ń kojú ẹ̀ka
Piracy.
Ọ̀nà wo lẹ fi ń dojúkọ yìí?
ìṣeré. Ọ̀nà wo ni ẹ fẹ́ kí ìjọba gbà rìn?
Gbà.
Ó ti pẹ́ tí ẹ̀yin òṣèré ti máa ń pariwo privacy, privacy, tẹ́lẹ̀ tí máa ń ké sí ìjọba. Ǹjẹ́ ó ní nǹkan tí ìjọba ti ṣe fún yín gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́, àbí ọ̀nà wo lẹ tún fẹ́ jẹ́ kí wọ́n tún gbà ràn yín lọ́wọ́ lórí ẹ̀?
Ṣe rí, ìjọba náà ló lè ràn wá lọ́wọ́ lórí piracy, torí pé kí ni, àwọn ìjọba wa pàápàá wọ́n mọ ibi tó ti ń ṣẹlẹ̀ tí mo ò ní dárúkọ. Gbogbo wa náà la mọ̀.
Èmi ò mọ o, mi ò sí láàárín
Àbí bẹ́ẹ̀ ṣe ń sọ, èmi ò
No, ẹ gẹ́tì kan tí mo sọ wípé gbogbo wa la mọ̀ wípé tó máa kọ́kọ́ sọ pé à piracy, máa dárúkọ ibì kan tó ti ń jáde, àbí?
Tí àwọn ìjọba wa lè bá wa mójútó area yẹn, bóyá wọ́n máa yan àwọn task force tó máa ń kó àwọn èèyàn ní o, tó máa lọ máa kó wọn.
Ẹ ṣọ́ pé yọ dá lójú pé ìjọba ò tí ì gbé ìgbésẹ̀ kankan ní abala yẹn?
Wọ́n lè ti gbé ìgbésẹ̀.
Kò hàn sí.
Kó má hàn sí wa, torí pé a mọ̀ yí pé kíní yìí ṣì wà.
Ó túmọ̀ sí pé wọ́n gbé ìgbésẹ̀ ni.
No, wọ́n lè ti gbé ìgbésẹ̀, mọ̀ pé ní Naija wa yìí
Kò sí ẹ̀mọ́ wọn ní kò sí nǹkan tó ń ṣe pamọ́, kò sí àṣepamọ́, pàápàá jùlọ lórí piracy.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti gbé ìgbésẹ̀ akọ lórí ẹ̀, ó yẹ kí kò sí ní oníròyìn á ti gbé.
Lórí ẹ̀. Ó yẹ kán ti
Ìròyìn á ti gbé. Nígbà tí ìjọba wa gbé ìgbésẹ̀, ọ̀nà wo lẹ́yìn gbà láti fi
Ẹ̀yin fúnra yín, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó kù, a ní TAMPAN, a ní Actor Guild of Nigeria, wọ́n pọ̀ lóríṣi.
Ẹ ká pé Nollywood.
Nollywood, Nollywood generally.
Nollywood generally, kí lẹ́yìn fúnra yín wá ń ṣe láti ràn yín lọ́wọ́?
Ṣe rí nǹkan táwọn ṣe láti ràn wá lọ́wọ́ ni wípé tí Ọlọ́run náà là ń bẹ̀, torí pé kò sí bóyá lè gbọ́n tó bí irú ń sìn ó produce ń sìn ẹ̀ fíìmù ẹ jáde, ìwọ ló máa wá agbára tó máa fi ràgàbò kó tó dé ọ̀dọ̀ marketer. Ó mọ̀ pé tó bá ti dọ́dọ̀ marketer,
Àṣírí ẹ̀ ti tú nìyẹn, kò ṣe fi pamọ́ mọ́.
Kò ṣe fi pamọ́ mọ́.
Ó ti di open secret.
Ó dẹ̀ ti wà, ó ti wà lókun secret. So ìwọ ló máa ràgàbò ẹ̀, and àwọn marketer wa náà, mo rò pé àwọn náà ń sa ipá wọn láti jẹ́ pé àwọn náà Wọ́n dáàbò bo iṣẹ́ yẹn tí ò ní fi sí ní ọ̀dọ̀ àwọn onítìbítibí tá à ń sọ yìí.
Wọ́n dáàbò bo iṣẹ́ yẹn.
Ẹ jẹ́ n béèrè ẹ̀ náà.
Ẹni sọ ẹni pé kán ràgàbò ẹ ṣe pé àwọn piracy náà tó ń pirate iṣẹ́ yín, kì í ṣe pé wọ́n pirate ẹ̀, wọ́n ń gbé mi.
Wọ́n ń tà síta.
Wọ́n ń tà síta ni.
Ṣé mo pé ibì kan náà ti náà ń copy ẹ̀? Ṣé mọ̀?
Ọ̀nà ìgbésẹ̀ bí àwọn ó yẹ, èmi rò pé ó yẹ kẹ́ ẹ mẹ́nu bà àwọn ìpele ìpele yẹn.
Àwọn ibi yàrá àsopọ̀ eré, ibi editing room àti ìṣàdúrà.
Òun náà ni mo sọ wípé
Àti wọ́n ṣe wọ́n
Kí lẹ̀yin fara yín?
Ẹ get nǹkan tí mò ń sọ pé ìwọ fún ara ẹ̀ wàhálà gàbò ní pé èèyàn tó fẹ́ bẹ̀rẹ̀ edit iṣẹ́ ẹ̀, torí mostly ọ̀dọ̀ àwọn tó ti máa ń jáde nígbà mọ̀ pé tá bá ti yaṣẹ́ tó ń sìn, editor ló wọ́n hand over lé lọ́wọ́. So editor ló máa edit gbogbo ẹ̀ kó tó di pé bóyá wọ́n ṣe final touches, ó dọ́wọ́ marketer àbí ó fẹ́ load ẹ̀ online. So àwọn editors wa ni mo rò wípé àwọn náà ní iṣẹ́ púpọ̀ jù láti ṣe.
Ó dáa náà, ẹ ṣé.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ohun tá à ń sọ mí ìfẹ́ ká kúrò lórí ọ̀nà tá a wà, a ní pé pàtàkì ẹ̀, ìwúlò ẹ̀ láwùjọ, ṣe ní privacy àkàn àyàbá ni sórí kínní, ìwúlò ẹ̀ ń sìn, ẹ̀kọ́ wo ni àwọn ìtàn tí ó ti wà nílẹ̀?
Àyàbá ni,
Wọ́n ti gbà kan ìwé ìtàn kan tí bàbá wa Túndé Kèlání tí wọ́n ṣe, ohun tó ń ṣẹlẹ̀, ẹ ti mẹ́nu bà ẹni tó ń ṣẹlẹ̀ láwùjọ Òun ni bàbá yìí gbé àwọn ìtàn yẹn ní tẹ̀lé ń tẹ̀lé, tó jẹ́ pé tó bá yẹ pé wọ́n fẹ́ máa ṣe fi àfihàn ẹ̀ lórí tẹlifíṣàn ní pé 30 30 minutes, Á fẹ́ tó bíi 26 or more lórí tẹlifíṣàn.
Tó ń ṣẹlẹ̀ láwùjọ. 30 minutes.
Episodes.
Episode.
Àwọn kiri ti tọ̀dọ̀ títí, ọ̀nà wo lẹ́yìn gbà láti kọ ìtàn tó yẹ pé ẹ̀yin náà tàn ohun tó ń ṣẹlẹ̀ pápá ohun tó ṣe? Tẹ́ bá fẹ́ kí n kọ̀tàn fún nǹkan, mo lè kọ́ mo ṣe wà. Rape wà. Àbí?
Ìfipábánilòpọ̀.
Ìwà jẹbánu ó wà tó yẹ pé ó máa ẹ lọ sí kókó kùndùkùndùn ọ̀rọ̀.
Ó wà. Ṣe rí ohun asọ́lẹ̀ kan màá dẹ̀ tuntun sọ ní pé ìtàn kíkọ láti mú good message jáde fún àwọn èèyàn, láti kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó wà lórí àwọn script writer wa.
Àwọn tó ń kọ ìtàn yẹn.
tó ń kọ ìtàn.
Yẹn. So, ìwọ náà Kò ní pawó.
Táwọn bá ti kọ́ dáadáa, kò ní pawó.
So ìwọ náà tó dẹ̀ kọ ìtàn fún, wàá fẹ́ pawó tiẹ̀.
Wàá fẹ́ pawó tiẹ̀ náà.
So ìwọ náà gbọ́dọ̀ dúró bíi pé kán kọ ìtàn tó tó wúlò, tó máa múná lórí, tó dẹ̀ lè wú pé à ìtàn yìí, ìtàn ṣáà ń gba award.
tó wúlò, tó mọ́yán lórí, Àwọn gbà.
Ó ń gba award. So ìwọ náà gbọ́dọ̀ dúró wípé o ò fẹ́ fowó ẹ̀ ṣòfò lápá ara ẹ̀. So o gbọ́dọ̀ wá olùmọ̀tàn tó mọ ìtàn kọ.
tó mọ ìtàn kọ.
Ẹ wá jẹ́ ń béèrè láti ibi, torí gbogbo ilé tá à ń sọ yìí, yóò dàbí pé akọ àti fẹ́ eré orí ìtàgé gangan là ń sọ ẹ̀ akọ̀yà sí sinimá àgbéléwò ni.
ìtàgé la fẹ́ tẹ,
Now, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń fi bẹ́ẹ̀ lọ wo eré orí ìtàgé mọ́ ní àwọn ibi tí wọ́n ti ń wo àwọn theatre house.
Kí ló fà á?
Kí ló fà á?
Ṣe rí nǹkan tó fà á náà ni ṣé kí n sọ pé technology?
Ìmọ̀ ẹ̀rọ.
Ìmọ̀ ẹ̀rọ.
Torí ẹlòmíì máa wò pé èyí tó máa fi lọ sí Ilé sinimá lọ wò ó, ń gbé bọ̀ nílé òun.
ilé sinimá. òun lé òun.
So even TV tó wà ní yàrá ẹlòmíì ó ju ìtàn lò ní sinimá lọ.
Bẹ́ẹ̀, eré ìtàgé máa ń fẹ́ mú, ó máa ń fẹ́ kọ́ni lọ́gbọ́n, ó máa ń fẹ́
Èèyàn ní ó ní mì tó ní lára.
Ní lára ju eré àgbéléwò lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe fíìmù sìn, mélòó nu wọn ló lè dúró ṣe rí? Torí nígbà tí mi wá yunifásitì, nígbà tí mo wá yunifásitì, orí ìtàgé báyìí làwa ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè dúró ṣe ìtàgé.
Bẹ́ẹ̀ni, even ìgbà tá a gan lọ síléèwé, tá a jáde, tá a lọ sí orílẹ̀-èdè bàbá wa, àá náà ṣe. Tó bá lọ sí
NYSC, Group tẹ bá wà.
NYSC.
Tẹ bá wà, gbogbo yín náà máa ṣe competition. So gbogbo ẹ̀yẹn ni ó ti jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀kọ́ bí ara sí.
Ọ̀nà wo lẹ wá rò pé wọ́n tún lè ṣe àgbéǹde eré ìtàgé?
Pé a lè padà síbẹ̀? Torí ẹ̀yin gẹ́gẹ́ bí òṣèré ni ẹ dẹ̀ tún ń kọ ìtàn àbí ẹ̀ ń produce?
Òṣèré ni.
Producer ni.
Ọ̀nà wo la fi lè ṣàgbéǹde eré ìtàgé?
Ṣẹ́yìn lè produce kan
tó máa jẹ́ ti ìtàgé ni, kì í ṣe sinimá àgbéléwò.
Tó jẹ́ ti ìtàgé. Ṣé mọ̀ pé ìtàgé náà lélẹ́yìí ẹ̀ kọ́ ló ń ràn wá lọ́wọ́ ni.
Àmín.
Ẹni tó máa ń fi wá lọ́rọ̀ Nàìjíríà lélẹ̀.
Arógo.
Lórí ọ̀rọ̀ owó.
Owó Owó tiẹ̀ máa ń pọ̀ ju sinimá.
Òótọ́ ni. Ó máa ń pọ̀ ju sinimá lọ. Ṣó ti yé yín? Ó máa ń pọ̀ ju pé òkè o, irú sí yìí ibìkan la ti ń bọ̀ léèní sí, èèyàn kan náà ló ní iṣẹ́ yẹn. Ṣé mọ̀ pé irú ẹni yẹn sì yìí, ó ti gé gbogbo nǹkan tó fẹ́ lò pa pa pa.
Pàpà.
Ọ̀dà náà.
Òwe rà mí sọ pé wọ́n lè fi ọjọ́ 3 péré kọ́ fi yaṣẹ́.
Ṣùgbọ́n tó fẹ́ ṣe wọ́n lọ máa fún
Ṣùgbọ́n tó jẹ́ ti ìtàgé ni.
Wọ́n lè lo months, 3 months, ẹ mọ̀.
rehearsal, rehearsal, Ó yé mi.
So ìyẹn lè máa kọ́ sí ẹni tó níṣẹ́ gangan ní owó láyé sọ síwájú pé táwọn ìjọba wa bá lè máa ràn wá lọ́wọ́, gbogbo àwọn kìíní máa padà bọ̀ sípò.
Níṣẹ́ ní owó pọ̀ jù. Kí Ó máa padà sípò. Ẹ jẹ́ ká wá ní àkótán, ká fi ẹnu ẹ̀sùn ẹnu kankan. Nígbà tí Nigerian Film Censors Board tí wọ́n wà lójú kò fún yín, torí gbogbo yín sí orí fídíò rẹ wà, kí ni pàtàkì àjọ yìí àti àwọn association yín, yàtọ̀ sí pọ́kàn wo pé fíìmù, kí ni pàtàkì wọn nínú iṣẹ́ yín tẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Ṣé tẹ́ bá ń ya fíìmù, ọmọ àwọn àmì?
Eré ṣíṣe.
Ah, èmi ò tí ì rí wọn rí o.
Ṣùgbọ́n ṣó yẹ kán wà ń bẹ̀? Pàtàkì wọn ni pé ṣó yẹ kán wò tán tẹ́ fẹ́ kọ, àbí nígbà tẹ́ bá ya fíìmù tán?
Because Nigerian Film Censor.
Àná pé.
So kò yẹ kó jẹ́ pé bàtà bá ti ya gbogbo ẹ̀ náà lẹ́sẹ̀ máa jókòó pé àyèrè lè ò dáa àfẹ́ mọ́.
Ẹ mọ̀ tẹ́mi wò wípé téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ ló yẹ kán wà ń bẹ̀, torí wọ́n á ti wo nǹkan tó fẹ́
Tó fẹ́ gbé jáde, àwọn irinṣẹ́ tó fẹ́ lò.
Kì í ṣe pé o ti lò ó tán. Irú àwọn kan wà ń sìn tó bá yẹ pé ń sìn ó fẹ́ ya àgbéléwò sinimá, ó ní àwọn kámẹ́rà tó gbọ́dọ̀ lò, tó máa sọ fún ẹ pé eléyìí ló gbọ́dọ̀ lò.
Tó yẹ kó yàn lò. Sọ pé
Lò.
Tó bá fẹ́ ya èyí tó ń wò nínú ilé, ó ní kámẹ́rà tó máa lò, which is ìwọ náà tó fẹ́ ya fíìmù ó mọ̀ bò nípa ti ìtàn àbí nǹkan tí wọ́n fẹ́ Gbọ́ gbé jáde, kíyàn tó bẹ̀rẹ̀ ló yẹ kó wà mí kán wò pé òkè, ṣé kí ní ìbójúmu láwùjọ, so that kò ní di pé ìwọ ló fẹ́ kẹ́yàn lẹ́kọ̀ọ́.
Nǹkan tí wọ́n fẹ́- ìtàn tí wọ́n fẹ́ gbé jáde. Ìwọ náà wá tó kọ́
Ìwọ tó wá ń kọ́ lẹ́kọ̀ọ́.
Ah, ọ̀rọ̀ gidi ẹ tẹ̀sọ̀gbẹ̀yìn gan-an ni mo dì mú jù. À ń sọ nípa ìtàn àti ìwúlò eré orí ìtàgé láwùjọ.
Ẹni fẹ́ kọ́yàn lẹ́kọ̀ọ́.
Wọ́n ní ìwọ tó fẹ́ kọ́yàn lẹ́kọ̀ọ́, kó má dẹ̀ tó wá ń kọ́ lẹ́kọ̀ọ́. Àbí wọ́n ní pé ẹni tó bá ti kùnà láti ṣe ètò láti ìbẹ̀rẹ̀, ó jẹ́ pé ó ti kùnà gangan fúnra rẹ̀ lórí nǹkan tó fẹ́ ṣe. Wọ́n ní you fail to plan, you have already planned to fail. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ̀yin ará lé ẹ̀, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa. Ó dà pé a lè ní àǹfààní láti tẹ̀síwájú tọ́lá tí ń kàn sí wa ní agbára náà pé ká máa kó agbára wa lọ. Bẹ́ẹ̀ ni bàbá, ní ṣókí, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ tó ń fẹ́ tó nífẹ̀ẹ́ sírú nǹkan báyìí?
Àti àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé àìsíṣẹ́ ló tì wọ́n wá Ẹlòmíì kò ní àìdíà kan.
Àwọn tó jẹ́ ló ń jẹ́ kó máa rìn kiri. Ó ti kó pọ̀, ó ti kó pọ̀. Ìmọ̀ràn wo lẹ ní àti fáwọn òbí tó yẹ pé ní ẹnìkan sun rárá tán ló bá
Àìsíṣẹ́ gbogbo ẹ̀. Àtàwọn oníwọ̀kuwọ̀, àwọn oníwọ̀kuwọ̀ náà, ẹ kó gbogbo ẹ̀ pọ̀, torí mi ò mẹ̀kọ́ tó ń kọ́ wa. Àwọn tẹ́ wọ́n máa ṣí gbogbo aráàlú, àwọn obìnrin mi mẹ́kọ́, àtàwọn jẹ́ pé wọ́n máa fa tú, wọ́n máa rútú, wọ́n máa gbébọn, gbogbo eré tó wà níta nísìn, ká máa wò, kọ́ máa yìnbọn, kọ́ máa ṣe.
Ó yẹ bá a fọ ìmọ̀ràn wo lẹ ní? Ó yá, yá. Àti tó lórin gbogbo ẹ̀, ìmọ̀ràn wo lẹ ní?
Gbogbo ẹ̀, Àmọ̀ràn wo lẹ ní fún wa?
Ẹ̀yin aráalé, ìmọ̀ràn mi sí gbogbo wa náà rèé ni pé ṣé rí kinní kan ni mo fẹ́ yẹ ká mọ̀. Ìwọ tó bá ṣe nǹkan lénìí tó rò pé ní ti lọ, nǹkan tó ṣe lénìí ó ń bọ̀ wá dúró dè lọ́la. So ìwọ tó jẹ́ pé nǹkan burúkú náà fi mọ̀ ẹ́, Tó bá di ọ̀la, nǹkan burúkú tó wù wà lẹ́yìn, ó ń padà bọ̀ wá dúró dè é. Torí ẹ̀, tó bá fẹ́ jẹ́ ènìyàn gidi ní ayé, àbí o fẹ́ jẹ́ ènìyàn tó jẹ́ pé ìwọ náà fẹ́ àwọn èèyàn tí ìwọ náà ń wò lókè, o fẹ́ tó wọn, o gbọ́dọ̀ ṣe nǹkan gidi kọ́ lè máa rí nǹkan rere máa tọ́ka sí nípa ẹ̀. And àwa Tá à ń ya fíìmù náà, ìmọ̀ràn wa náà ni wípé mo sọ lẹ́ẹ̀kan, ẹ̀kọ́ là ń kọ́ àwọn èèyàn.
tẹ́ ń ya fíìmù.
Ẹ jẹ́ ká motivate ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn èèyàn.
Kán rí lára wa.
Kán rí lára wa, kán rí nínú ìwà wa, kán rí nínú ìṣe wa. Kó má jẹ́ pé àwa là ń kọ́yàn lẹ́kọ̀ọ́. Ẹlòmíì tó bá wo fíìmù ńlé mà á máa ní, "Ẹ wo irú aṣọ tẹ́ni wọ̀."
Àwọn ọmọdé gan ò lè wọ ọ̀pọ̀lọpọ̀ fíìmù.
Ẹlòmíì gan ò lè wò ó. Ẹlòmíì ó máa wo fíìmù báyà ní kọ́ mọ̀ ń Àní fíìmù táwọn òpó fẹ́ kọ́yàn lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ jẹ́ fíìmù tó mature, tó jẹ́ pé àwọn èèyàn gbọ́dọ̀ wò nílé, kọ́ wò pé, "Ah, ẹ̀kọ́ báyìí ló kọ́ mi."
Ọ̀pọ̀lọpọ̀. Wọ́n lè máa rẹ́kọ̀ọ́ gidi mú.
Kọ́ máa rẹ́kọ̀ọ́ gidi mú. Tí ó máa ṣe pé time mo lè máa sọ àwọn even kó dé ti bá wa gan join, mo lè máa sọ nínú àwọn fíìmù tá a ti wò.
Ẹ bóyá ẹ máa padà wá irú fíìmù tẹ́ ń yà lọ́wọ́ ẹ̀, ẹ tiẹ̀ gbé polówó ẹ̀ wá bí.
Tẹ́lẹ̀. Ẹ kò sí wàhálà.
Ah, ní
Bíntín lówó wa.
Ó jẹ́ ní àwọn ìta ti yà sílẹ̀ náà tó máa jáde.
Bíntín lówó wa. Ẹ gbé polówó ẹ̀ wá.
Bíntín lówó wa.
Ṣe rí ètò yìí la pè ní Ká Ṣàlàyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà ara lé ẹ bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lónìí, àwọn ni eléré orí ìtàgé Ṣẹ́gun Gbádébọ̀. Àì tún máa gbìyànjú láti gbé wọn wá torí dà pé ó pọ̀, omi pọ̀ nínú àmù, ṣùgbọ́n bó ṣe pọ̀ nínú àmù tó, a lè lọ bù ká lọ máa dà sínú òkun. Kò ṣeé ṣe. A máa tún gbìyànjú láti gbé wọn wá. Àtúntò ètò yìí ó máa wáyé ní dédé àkókò kan náà ní ọ̀la láàrin aago 12 sáago 1. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà pátápátá. YouTube channel wa ó máa wà ń bẹ̀, Instagram page wa náà bákan náà àti Twitter wa. Ẹ lè darapọ̀ mọ́ èmi Bákàrè Adéjọkẹ́ Julian lórí kíni Instagram. Ìbéèrè tẹ́ bá ní fún wọn tàbá sórí ètò àbíjọ́ mi tán bá wá, ìbéèrè yẹn à á béèrè lọ́wọ́ wọn. Bá wọn láwọn ní àgálì ọmọ tó ga. Bẹ́ẹ̀ ni, títí ọjọ́ Friday ẹ tá a máa ṣe kíni Good Friday, kí náà pè Yorùbá náà?
Friday.
Friday rere.
Rere.
Friday rere, torí Friday ewu àti
Friday jọ́tà ní jẹ nǹkan ẹlẹ́jẹ̀.
Ẹ máa tọ́ra Bẹ́ẹ̀ ni.
Táà ní jẹ ìyá, táà ní jẹ ẹran.
Táà ní jẹran, táà ní jẹran.
Àwòdà náà a ti bẹ̀rẹ̀ tíátà mi lórí sẹ́ẹ̀tì báyìí. A máa pàdé pẹ̀lú ayọ̀ àtàláfíà títí ìgbà yẹn náà, ó dìgbà kan náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.